Afternoon, our followers. I hope we are all doing well. Today, we'll be talking about a new society with emphasis on dignity of labor. We all know what labor is, our source of livelihood, what we do to cater for our responsibilities. Now, dignity of labor is a philosophy that every job should be respected, irrespective of whatever job you're doing, whether skilled, semi-skilled, unskilled labor, you should be respected for it. This is what dignity of labor means. No job is superior to others, because in the right sense, we need ourselves. The doctor needs that woman on the street selling pepper to patronize him. In fact, he needs every other person to patronize him. As a cleaner, your job has to be respected, because without you, they cannot sit in a messy environment. You also need your driver to drive you around to meet your responsibilities, to take the kids to school. This is why we must value other people. Let us make them feel respected and honored with whatever job they are doing. If we have a society that pushing for this, there won't be too many problems, because everybody feels that some jobs are dirty and they can't do it. And this is why everybody is trying to look for the fastest way to make money. And what do we get in return? In return, we have a society where everybody just wants to do a particular thing. There will be shortage of labor in some areas like farming, cleaning, sweeping. Everybody just wants to do almost the same thing. If you can't be a doctor, be a lawyer. You know, we are not thinking of other avenues where people can. Yes, we are complaining there's no job. We are complaining there's no job. Some people, it is that one that is tagged dirty job that they're going to be successful. But because of the way they think, minding what people will say about them. I want to say today that every job is good as far as you are not stealing, as far as you're not doing the wrong thing. Every job is good. As far as you can make your ends meet, every job. Consequence of lack of dignity of labor in this our society, Nigeria as a case study, is we now have youths, a set of youths now that are growing now, young, young boys doing something they shouldn't be proud of. They don't even want to stress themselves. They don't even want to work. They just prefer that area. Yahoo. Ọmọ yín ò ṣàgbàfọ̀ ń káṣọ wálé, ẹ rójú olè ẹ̀ mú. Some parents sef, they will go to the extent of even equipping those children pé ẹ bá mi train ẹ bó ṣe ń ṣe, because they have seen things. I'm sorry, maybe because of the way we find ourselves in this kind of mess, eh? A situation whereby leaders sef, they're not doing the right thing, so everybody just doing whatever they like, believing that ó jẹ́ má parẹ́ lágbára tó ṣe kíní kan kí náà ṣe fún kò sí. You are inviting more people, encouraging people into the illegitimate means of making money. Anything fast, fast way. Everybody is looking for the fastest route just to make it. Are we going to blame them? No. A wò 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 báyìí títí tó fi bọ́ mọ́ wa lọ́wọ́ pátápátá. Ó ti bọ́ because àwọn ọmọ kò fẹ́ ṣe nǹkan kan mọ́. They don't even want to try anything. They don't want to stress themselves. They don't want to start anything. What they know is wọ́n eléyìí ló máa fast pápápá. Wọ́n ti ṣe nǹkan tó máa ṣe, wọ́n ti gba owó with less stress. But then wọ́n gbàgbé o wípé èèyàn ò lè gbowó ìrùpẹ̀ kó fi ròkúta. Ìyẹn ìkíní. Èkejì, iṣẹ́ tí èèyàn bá ń ṣe nìyẹn máa ń grow nú ẹ̀, ló dẹ̀ máa ń dàgbà sí mọ́yàn lọ́wọ́. Kò ṣe bírù yẹn o. Owó tọmọ yìí bá kọ́ rí, àkàrà ló máa fi jẹ. Bó dẹ̀ ṣe wà yẹn, ó nígbà tó máa dé tí kò ní wá mọ́. Àbí ìgbà tọmọdé bá jókòó, tó bá gbọ́ news, tó bá gbọ́ pé ejò gbé 30 something billion jẹ, á wò pé stomach mélòó lejò ní. Ó ti understand nǹkan tó ṣẹlẹ̀ pé ẹ ẹ smart, kò sí problem. Tọmọdé bá gbọ́ pé kíní kan kíní kan 3 million, trillion, billion, Èèyàn kan náà ló kó kí ló wá ṣe fún wọn pò ikọ́ tí at the end of the day wọ́n ti sọ ah pé ah, so kíní ìgan náà sef ó tètè wá di normal thing. It has become normal. In fact, ẹni tí ò bá lè ṣe gan, ọ̀dẹ̀ ni. And tẹ́pọ̀ fẹ́ kó bàjẹ́ sí, let's start now. Ká bẹ̀rẹ̀ sí reorient àwọn ọmọ wa. Àwọn ọmọ yẹn lẹ̀rù wọn bà mí o. Not us, not our category, not our own level. Àwọn ọmọ yẹn, they don't think like we think at all. You just feel that how would you stress yourself when you can do this and do this and do this? You're stressing yourself, man. What are the reasons people are going through illegitimate routes as a source of livelihood? Unemployment, people looking for job and there's no job for so many years that they passed out from school. No job, and they have to survive. And government has nothing in place for unemployed people. So how would they cope? Àbí wọn kì í ṣèyàn ní ṣé wọn ò ní jẹun, wọn ò ní mu, wọn ò ní wọṣọ? Wọn jẹun now. These are basic needs. And we are in a society where everything can just fly like that. Inflation, price of commodities, especially food that we eat, they are rising every day. Ẹ fẹ́ kó kú ni. Unemployment, number one. Number two, underemployment. Somebody will work, work like Jackie very early in the morning. 4 o'clock ó ti jí, 5 o'clock ó ti gbọ̀nà á débi iṣẹ́. At the end of the month, they will be paid less than 50K. Àbí kí ni minimum wage? They will pay the minimum wage. How much is it now? I don't even know. I shall know it's less than 50K. Okay, now this present Nigeria that we have, 5 litre of vegetable oil is 7,500 naira. Calculate it, because ó máa jẹun. Even animals are eating, so human being will eat and clothes, transportation will be there. Ṣe fẹ́ kàn kú ni? How they not think of something else? Of course, èyí tó bá ní ẹ̀mí Ọlọ́run ló máa rò, "Okay, let me be doing small small business. Okay, let me even ask people that say I don't have my transport again, they should assist me." Èyí tí ò bá lẹ́mìí Ọlọ́run, they will go astray. Ṣé understand? So it is the society we found ourselves. I don't know how we're gonna do it. They have other responsibility o, like sending children to school. Wọ́n ní ìyẹn lọ́wọ́. Ṣẹ́ni ló máa raise ọmọ débì kan, ọmọ yẹn á wá dàgbà, ọmọ yẹn á wá lọ gbé mọ́tò wá sílé ẹ́, á bèèrè lọ́wọ́ pé mo ti rí mọ́tò. Ìyà tóun jẹ kò fẹ́ kọ́mọ òun jẹ́ nà. Ṣe understand? Ìyà tóun jẹ kò fẹ́ kọ́mọ yẹn jẹ́, but then ọ̀nà ìparun ló fọmọ yẹn sí o. Kọ́lọ̀ má mú wa. This is why some ladies cannot even work again. They prefer to stay and be doing whatever we that I don't want to mention the profession. Ó pè wọ́n bẹ́ẹ̀, kó máa sùn, kó máa jí, tó bá dìrọ̀lẹ́ kán jáde, kán pa owó wálé, owó tí kò lè tọ́jú àìsàn tó máa rí, tí ò lè heal wọn tó máa sick, tí ò lè gbà wọ́n kúrò lọ́wọ́ ìṣòro tó máa tún kó sí ìṣòro, because báwọn ṣe nígbà wọ́n ń wá owó through that means, làwọn kan náà tún ń wá owó through another means tó máa pa wọ́n lára. This is what we are saying. So the bottom line is, let's encourage dignity of labour. Respect your housemaid, your domestic worker, respect them. The people under you, your junior, your subordinates at work, let them feel respected, that àwọn náà ń ṣiṣẹ́ tó ní iyì nínú. Don't make them feel you are the boss, you are the only one doing the right job. All other people, they are doing rubbish job, eh, shitty job, that's what they are doing. No, it's wrong. Because you are the madam, you can slap your driver if you want. It's wrong. You're making them feel less. Already they see that iṣẹ́ táwọn ń ṣe is more of physical strength. But those that are working for companies like factory workers, like some laborers work for construction companies, some will even work say they don't want to pay them. Eh? So they treat them like they are subhuman. Because they are doing that job, it makes them less human. It shouldn't be. This is why advanced country is different from us. In an advanced country, a graduate can take up a job of a cleaner for a while before he or she sees a better job. No one is looking at her as if she's doing a shitty job. A man that is working in a company can decide to do Uber or become a driver to a company.
Nobody is looking at him as if he has done something that nobody has done before in this earth. Old man can decide to go to school to read. Nobody will look at him and say, "Ah, ilé ìwé ẹ̀kọ́ àgbà lẹ́yìn wá ni." Ìlú wa yìí náà láti rí gbogbo discrimination. Bí èèyàn dàgbà jù wà ní class gan, ibi tó ń bù kò ní wá school mọ́. You know those things. We have to change. A ti fi wá bá gbogbo ẹ̀ jẹ́. Ẹlòmíì, ìgbéraga tó wà lẹ́wù ẹ̀ lásán, tó bá ti di madam kékeré kan báyìí, wàhálà ti dé nìyẹn o. Ẹ ti níṣòro. Kó tó sọ̀rọ̀ báyìí, gbẹ́nu sàn ibi kó tó gbé sípò, gbogbo àwọn jọ wọ́n jọ wà papọ̀ ní o. Kó tó gbé sípò báyìí, ah, ó máa ruga for everybody ni. Tó ń bá dọ̀bálẹ̀ kí wọn ò tí ì kí. Kí ló dé? Kí ló fẹ́ gbà ń bẹ́? There's nothing like that abroad. If your name is James, your name is James. Kí ló ń jẹ́ bọ̀dá James? Bíbá ẹni àti bí ká máa respect ara wa is good. Yes, but àti jẹ́ kó wà lórí pé àwọn tó kù gan, tó tún jù wá lọ gan, jẹ́ elder yìí gan, just because you have a position higher than them, ẹ respect wọn. You can tell your driver anyhow. Driver that can born you is old enough to give back to you. Máa sọ̀rọ̀ sí anyhow. Kí ló fẹ́ kó rò? Ọ máa ronú náà. Ọmọ òkú torí iṣẹ́ tó ń ṣe ni kò ní fẹ́ kọ́ ọmọ òun náà go through it. And these are the people that don't have the power to train up their children to that level you train your own children to. They don't have the power to send their children to university. Their children struggle to go to the university. So by the time they finish and there's no job, what do you expect them to do? Ẹ ti train wàhálà. Ẹ̀yin lè dálẹ̀. Iṣẹ́ kan ni ò dá, iṣẹ́ kan ló dá. Who told you so? Gbogbo iṣẹ́ ló dá. Ó better. Name is golden. Let's respect our name. Ká ṣiṣẹ́ tó dáa. Iṣẹ́ tó ṣe é mú yangàn láwùjọ, that you can be proud of, that you don't have to hide before you work. Ẹni tó yẹ kó tajà jẹ́jẹ́jẹ́ ní roadside, tí ò bá tẹ̀ tí lágbára àti ṣèkínní, kó fi pé à ṣé tóun ṣe iṣẹ́ iyì ni, káwọn ọmọ ẹ̀ náà kó train wọn bẹ̀, káwọn ọmọ ẹ̀ náà kó gbéṣẹ́ yẹn lárugẹ, kó grow from there, kí wọ́n grow. Bó jẹ́ fẹ́ package ẹja, wọ́n fẹ́ smoke ẹja, tó má parí university tí wọ́n bá ríṣẹ́, kó smoke ẹ̀, kó tà pẹ̀lú ayọ̀, kó má fojú burúkú wò wọ́n, kó má sọ̀rọ̀ burúkú sí wọn, kó má fi ọlá pọ́n wọn lójú, kó má fi ọlá ńlá wọn lójú débi kí wọ́n á rò pé báwo láyé àwọn ṣe wá rí yìí, kó máa rò pé gbogbo bí tó tiẹ̀ dé yìí, mi tẹ̀ ráyè gbogbo rádaràda yẹn, mi náà fẹ́ ṣe kíni, mo fẹ́ ṣe kíní kan sí wáyé tí mo ní ríṣọ́ àfipọ̀, wáyé tí àwọn nǹkan tí ò dá, tí ò tẹ̀ ṣe bójú mu tó ṣe pọ̀ nílùú. Girlfriend gan kò lè lọ bá boyfriend. In fact, àti yan ọkọ àbí ìyàwó fáwọn ọmọ tó ń bọ̀ nsìn àni wọ́n ṣe mí gan, because èwo ló mọ̀ tó jẹ́ bad? Wọ́n ṣáà try kan wò kó tó di pé ó mọ̀ bí ó good àbí ó bad. Wọ́n sọ pé boyfriend ẹ pátá ló fẹ́ mú girlfriend. Girlfriend náà wá bó ṣe máa lo smart move tá fi gbàtà rẹ̀. Tó báwo ló ṣe fẹ́ mọ̀? Wọn kó sórí náà. So ká tètè ká lọ rò ó dáadáa pé àwa fúnra wa la fọwọ́ ara wa present society tá a wà yìí fúnra wa. Bí tó lè ń lọ yìí, tá a bá tètè reverse, ó máa lágbára o. Kọ́lọ́run ṣàánú wa o. Àwọn èèyàn travel lóòótọ́, ṣógbó èèyàn fẹ́ lọ travel lọ jókòó sọ́hun? Gbogbo èèyàn kọ́, gbogbo èèyàn kọ́ ló lè ṣe é. Tó bá tiẹ̀ lọ síbẹ̀, family ẹ̀, ò fẹ́ kó gbogbo family ẹ̀ pátá, generation ẹ̀ lọ sọ́hun ni. They will still be here. Àwọn kan yìí máa wà ń bí. Ṣe jẹ́ ká ṣe kó lè dáa. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Ẹ encourage iṣẹ́ ọwọ́, orúkọ, bí o ṣe ń tọ́jú orúkọ ẹ̀ tí kò ní bàjẹ́, tí o ṣe ń bẹ̀ láti bẹ̀rẹ̀ tó máa grow pẹ̀lú ẹ̀. Tó bá yẹ pé bàràǹdà ló fẹ́ máa ṣe, bàràǹdà yẹn, tó bá fi òtítọ́ sí, ìwọ náà lẹni tó ní ṣọ́ọ̀bù ní ọjà tó ti ṣe bàràǹdà yẹn gangan. So mo bẹ̀ yín, ẹ má jẹ́ ká wo bí ìyà yẹn ṣe jẹ wá tó, ẹ má jẹ́ ká wo bá ṣe struggle, ká wá nítorí ẹ̀ ẹni tí táwọn bá ti lè ṣe, kò sí kan tó kàn yín, kọ́ ṣàmúwó wálé. Then pressure, family pressure on some people, ó ti pọ̀ jù. Ọmọ mi kò tó travel, kò tí ì lo one month, "Hello Jọkẹ́, ah, ebi ń pa mí o, send owó sí mi o. Àwọn bọ̀dẹ́ ẹ kìnnìkan kìnnìkan, wọ́n bẹ̀rẹ̀ ẹ̀, wọ́n fẹ́ ṣe party, wọ́n máa ṣọ." Ọmọ yẹn níbi tó wà, ò béèrè bó ṣe ń fẹ́, ò béèrè bó ṣe ń take care ara ẹ̀, ò mọ bó ṣe ń jẹun, bó ṣe ń mu, ò mọ bóyá ó ń struggle, mọ bí tó ń sùn, bóyá òun náà ń squat níbi kan tó ra manage ara ẹ̀ ní. Awádìí kó máa sáré ràbàràbà, kó sáré mọ́tò kọlù kẹ̀kẹ́.
Tẹ́ bá wo àwọn other nationalities bí àwọn Filipinos yẹn, bá bá wọn ṣiṣẹ́, you will see that they don't have pressure. Owó tí wọ́n pa, owó wọn ni. Wọn ò pa owó kankan pé àwọn fẹ́ lọ send owó kan sí yẹn kan lé àwọn fẹ́ sọ. Àmọ́ pé culture ti tiwa ni is a good culture, is a good culture. Kọ́mọ tọ́jú òbí ẹ̀ is good, but ọmọ yẹn mọ̀bi tó dé, mọ̀ bóyá ó rọrùn fún, mọ̀ bóyá òun fúnra rẹ̀ wà alright láti ṣe nǹkan yẹn. Má gbé bùkátà tó ga jùlọ lọ́rùn sí. Don't choke her, don't choke him. These are the things that trigger people to just do anything doable to make money. Don't choke them, leave them. Ẹ dẹ̀ mọ̀, I understand pé kò easy náà ni, but òbí mi ní tó máa bèrè lọ́wọ́ ọmọ kì í ṣe ọkọ tó nídìí gan. Ó ṣàfẹ́ bẹ́gbẹ́ pé ní problem ẹ̀. Ọmọ mi gan kò ìwọ 15 years tó ti ń gbé bùkátà nulẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọmọ yẹn bó ṣe ń jáde ní títì tó ń ronú yẹn lójú títì yẹn, ó wà ọmọ tó jò òun lọ tó wà nù káà nínú AC, tí wọ́n gbá ice cream lé lọ́wọ́, tó gbé chocolate lọ́wọ́, tó ń jẹ biscuit, tó ń jẹ gbogbo ẹ̀, tí wọ́n ní rapport pẹ̀lú ìyàwó wọn, tí wọ́n ṣeré, tí wọ́n rẹ́rìn, tí wọ́n ń dùn, ó ń rí wọn. Àwọn ọmọ mẹ́rin lọ sí party, wọ́n lọ pack ntọ́ jẹkù ńbẹ̀, wọ́n rà àwọn ọmọ tó kù bẹ́ẹ̀ yẹn náà. Ṣe understand? Àmọ́ pé this thing kí ni ti wọ́ o, and it's because we don't have a society tó ní structure. No structure. Anybody can just do anything they like. Everybody is doing whatever they like. We did not put in place any structure to help everybody. We did not do that at the beginning of this society. This is why we have these problems. Kò sí bí wọ́n bẹ́ẹ̀ bá rí dẹ̀ ń jẹ ṣékì dẹ̀ ń jẹ gbogbo ẹ̀ ojú àyán, as in á wò pé ìbáwọn èèyàn kan lè léyìí, báwo ni tòun ṣe wá rí báyìí? Irú àwọn ọmọ yẹn ni wọ́n ń lò fún yín. Àwọn ọmọ tí wọ́n rẹ́ni tó máa tọ́ wọn yẹn, àwọn ọmọ tó gbábọ́lé lọ́wọ́ kó máa ṣe bá ń bí àlà kiri, àwọn ọmọ tí wọ́n fi sọ̀kò káàkiri, àwọn náà ń lò fún wa lénìí sìn. Àwọn ní ò jẹ́ kẹ́kọ̀ọ́ everybody balẹ̀ lénìí. Ọmọ tí ò mọ ìfẹ́, wọ́n ní too much is given, much is expected, àbí? Ọmọ tó bá show love ló mọ̀ pé ó ń show love séèyàn. That is it. Ọmọ tí ò tẹ bí wọ́n tó gbá lójú yìí tí ó kú, ó kú náà nìyẹn, bí ẹran ni. Àmọ́ ìwọ́n tó jáde lórí truck ẹ́ ṣáwọn ẹni máa gbé bọ̀ lọ pé, "Go and kill, I will give you 100,000," kíákíá ó ti lọ kill. This is why we have problem. No structure, no records. Bóyá ganan ní record gbogbo àtàwọn Nàìjíríà yìí tó tẹ̀ fẹ́ place anything tí gómìnà wa tẹ̀ fẹ́ ṣe anything gan, ìwà wọ̀ bíà, ìwà wọ̀ bíà. Bí ká kóra wa jọ nígbà yẹn tí gómìnà fẹ́ pín nǹkan yẹn, wọ́n á ṣe fídíò, wọ́n á kọ orúkọ gbogbo yín lẹ̀, wọ́n á send ẹ̀. Nígbà tí kíní yẹn bá dé, ẹ̀ ní gbọ́ kankan mọ́, ẹ̀ ní gbọ́ táàmú ta là ń tàn. Wọ́n ń wò wá nà, àwọn ọmọ yẹn ń wò yín, wọ́n ń rí yín nà. Tẹ́yìn bá fi nípa àwọn ẹ smart, no problem. Ẹ àsìkò tí ilẹ̀ ń lò, tásìkò tí wọ́n bá dé, ẹ̀ nílé help ẹ̀. That is it. So ká ètò lọ jókòó, ká lọ ronú in our own way. Gbogbo ibi tó bá ń wà tá ti ń touch life àwọn èèyàn, ká máa ṣe the right thing so that every other person can be able to do the right thing. Àwọn èèyàn máa encourage láti ṣe the right thing. And if there is no punishment for somebody that is doing àwọn tó wà ní high profile places tí wọ́n ń gbé owó ńlá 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 ńlá, definitely every other person should be free. Kí ló dé? State of anarchy bí tí a máa bára wa nìyẹn. Now, solution: childbirth control. Bímọ tó lè tọ́jú, àwọn ọmọ tó lè tọ́jú débi tẹ́rù ò ti ní bà wọ́n ní kò bí. Kò yẹ kó bímọ kọ́mọ parí primary school kò lóò ṣe mọ́, kọ́ parí secondary school kò lóò ṣe mọ́. Ọmọ yẹn ò tí ì débi tó kàn máa ti balẹ̀ débi kó máa tọ́jú wọn náà lọ́jọ́ alẹ́. You understand? Childbirth control. Give birth to the number of children you can take care of. Now, make sure you give them sound education. If they're not too many, you'll be able to cope so that you can have peace in your old age. So society also can have a peaceful environment. Then train them to protect their names. They should do the work that they can be proud of. The work they can open their mouth and say, "I'm doing this," and they will be well respected. That's why I'm saying that reorientation of society is very important. If somebody is agbepo, People that pack sheets, it should be respected. It's not stealing. It's doing the good job and they are paying for that service. Kí wọ́n ṣe ṣe rò bí kò ní sẹ́ni tó máa wà destined láti ṣe ni wọ́n máa wà now, but because you people are seen as a shitty job, nobody wants to do it, and there will be shortage labour in that area. That's what we are saying. But I don't want to even mention governments because those ones, they know what they're supposed to do. I'm sorry, they know what they're supposed to do. So if they're not doing it, we should not rely on them. We should rely on ourselves and our effort. Ibi tá à ń lọ ó lágbára o. Let's tell our children right from when they are in secondary school kó ti máa kọ́ṣẹ́. They should go and learn handwork, what they can be doing to make money to send them to school so that they can have a good source of income. They will be using that one to manage while they are in school, so ojú wọn ò ní ràn mọ́ nǹkan tí ò yẹ kó ràn mọ́. So they won't go astray. Please, together we can save this country. This country, eh, ó ń wọnú kòtò lọ. Ó ti, in fact, ibi tó ń lọ yìí, àwọn ọmọ tó fẹ́ jáde ń bẹ̀ báyìí, àwọn ọmọ tó máa jáde, the next generation of children tó máa dìde báyìí, ẹ sáré, wọ́n á gbé yín sáré. Trust is not a big issue that everybody is suspecting the other person. But it's a difficult thing. Gbalabara wa níbi tá a wà yìí, gradually ó dẹ̀ débi tó wà yìí tó pé even in the hold up, when you are driving, you are not at peace. Wọ́n máa wò ní pé, ah, kó má ṣe báyìí, kó má, because a lot of bad experience láti ní. Àwọn yẹn náà lè dé rí bẹ́ẹ̀. Ó ṣeé ṣe tó pé bí wọ́n tọ́ wọn dáadáa bó ṣe kọ́ tọ́ wọn, wọn ò ní padà di nǹkan tó yẹ wọ́n dì yẹn. And it's because wọn ò factor in the government plans wípé òkè o, àwọn kan wà tí wọn ò ní níṣẹ́ o, kí ló máa wá ṣe fún wọn? Àwọn kan wà báyìí báyìí báyìí, báwo la ṣe máa ṣe? Kò sí structure, kò sí decentralized system of government. If it's only decentralized system of government we can get there, because it's only decentralized system of government we can get there. Bá ṣe wà yìí, kò sí bó ṣe máa pín nǹkan tó máa kárí láyéláyé, kò lè kárí. Tó jẹ́ pé almost the population of Nigeria, Lagos náà wà. Àwọn tó sí Lagos, wọ́n wà Port Harcourt. Báwo lè fẹ́ kárí? Kí everybody jókòó síbi tó wà. A good system of government, local police, local government, ó máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò òun, ó mọ iye number of people tó wà ní àdúgbò òun, ó mọ iye number of murders tó wà ń bẹ̀, ó mọ iye number of jobless people tó wà ń bẹ̀. Á lè man ẹ̀, á lè take care. Kò sí yẹn. Kí la fẹ́ ṣe sí? Kò mí pé ká wá sọ the situation tó máa wọ́ sí pé ọmọ aago nílé ìwọ mọ́tò kọ́kọ́ wà balẹ̀, tó máa ti jáde bá ọkàn yóò balẹ̀. Kò sí yẹn l'abroad. Ọmọ lè jáde kó l'accident, Ọlọ́run jẹ́ ká lógun accident, but ó ní máa bẹ̀rù kó máa fi ṣe ọmọ ẹ̀ ṣe ritual abroad. Ó lè bẹ̀rù yẹn. Òru ọmọ lè rìn, ọmọ lè rìn kó lọ ṣiṣẹ́. Àwọn ẹ̀ṣẹ̀ night, ẹ̀rù ò ní bà ẹ́. Wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni, wọ́n plan ẹ̀ ni, wọ́n ti fi sínú system of their government. And each party tí wọ́n ń ṣe, wọ́n ní principle tó máa fi run government wọn. So you already expect, you have an expectation of what each party is gonna deliver. It's not like our own tó pé it's the same thing we are seeing. Yọ̀dọ̀ but ìyẹn ní ká gbèsè gbẹ́. A mọ̀ pé ìyá ńlá tó gbé wa ṣánlẹ̀ ni, but ẹ jẹ́ ká dílé wa kó má jẹ́ pé gbogbo wa là nílé jáde, torí nísìnyí but everybody fẹ́ ṣe the wrong thing. Ẹ máa wo, ẹ máa gbára yín ni o, ẹ máa clash. Ìwà wọn ni wọ́n fi ṣe kinní kan, eléyìí ni wọ́n fi ṣe kinní kan. Ẹ pàdé ara yín, ẹ lóra yín, kò sí fẹ́ ṣe ẹ tọ́ di bẹ́ẹ̀. And it has become normal. Àwọn ọmọ gan wọ́n fún ọmọ ọ̀rẹ́ tó ń bá ṣe ní school, àwọn ọmọ gan ọmọ tó pínpín ọ̀rẹ́ tó ń bá ṣe ní school, ẹni tó jókòó tì wọ́n lẹ́gbẹ̀ẹ́, báwo ló ṣe ń ṣe ní school, àwọn ọmọ kéékèèké. Ó ti di bẹ́ẹ̀, ó ti di bẹ́ẹ̀. Ẹ please, ẹ jọ̀ọ́, mo rọ̀ yín ni, let's do the right thing. Let's teach these children the right thing that they taught us when we were young. Jẹ́ ká fáwọn ọmọ yìí náà. Ẹ má jẹ́ ká wo ìyà tá a jẹ. We understand, we have worked, we have nothing to show for it. That's what is happening in this country. Orí wa náà ti ń kó gbogbo owó yẹn, no problem. Ẹ jẹ́ ká fọ Ọlọ́run lẹ́kọ̀ọ́ ṣèdájọ́ yẹn. Let us do the right thing. Let us tell our children pé it still pays.
Òkèlè gbígbẹ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ó sàn ju wúrà wọn àti fàdákà lọ. Ẹ jẹ́ ká bá wọn sọ nǹkan ilé tó fẹ́ ṣe kàn ṣe. Kò sí dọ̀tí ó ń ṣẹ́, kò síṣẹ́ tó jẹ́jẹ́ ìdọ̀tí. Hairdressing ní iṣẹ́ gidi ní, sewing cloth ní iṣẹ́ gidi ní, anything, makeup artist dey go. No job is dirty as far as you are not stealing. No job is. Be proud of your work. Be proud, stand tall and be proud of your work. Ẹni tó fẹ́ sọ, àwọn èèyàn yìí máa sọ̀rọ̀ náà, jẹ́ kó sọ ọ̀rọ̀ tó ń wáyé wọn wá sọ nìyẹn. Kò sí ní ta lè ṣe sí. Ẹ gbaṣẹ́ yín mú, ẹ ní tẹ́lọ́rùn. Grow from the small. As you are growing, you get big one day and you be fine. We know that wọ́n ti strangle gbogbo business, gbogbo ló difficult, we understand that, but try. Export ń sìn, wọ́n strangle ẹ̀. Bó ló fẹ́ ṣe export business kan sí ogun ni. Ẹni tí ò bẹ̀rẹ̀ ṣe kìnìyàn ní oko yóò ṣí tiẹ̀, á ṣí tiẹ̀, á ṣe títí ẹ̀. Driver tó máa lọ gbé á jí tànú ẹ̀, ibi tó ń gbé lọ náà wọ́n á jí ń bẹ̀, tó máa fi máa débi tó ń lọ, ìdajì ló máa débẹ̀. We know, àwa náà là ń fà á. Gọ́ọ̀mẹ̀ntì ṣàkọni driver, òun ṣàkọni man tó wà lóko yẹn, òun dẹ̀ kọ́ ló kọ́ sí àwọn kọ́ yín kọ́ kí náà porúkọ wọn, àwọn tó kọ́ uniform sí lọ́rùn tó wà níbi ibẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì kọ́, àwọn èèyàn bíi tiwa náà ni. Kí everybody bá ṣe the right thing, ìlú yìí á dáa. We are the hope. Let's join hands together to make Nigeria great. So thank you, my people, for spending your time on this. So we hope that we have tried explaining why dignity of labor is good and the consequence. And let's encourage ourselves to do the right thing. Thank you so much. Follow our page. If there's any opinion that you have, drop it at the comment section. We will also value to add it up to what we already know. Thank you so much. Bye.